أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خير العالمين محمد بن عبد الله وعلى آله وصحابه أجمعين، وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run, àti tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ náà kó máa pin lórí ànábì, kó máa bá àwọn ará ilé ẹ̀, kó máa bá àwọn sọ̀hábà, gbogbo àwọn tó fi dáadáa tẹ̀lé ànábì tó fi díjọ́ gbé jáde kìyàmà. Gbogbo àwọn olùkọ́ wa pátá, Ọlọ́run sábà wa san wọ́n ní ẹ̀san olóore, bá wa síjọ́ àánú ẹ̀wò wọn. Àwọn eléyìí kọ̀ọ̀kan tí àwọn náà ń gbìyànjú tá à ń ṣe wọ̀nyí náà, kí Ọlọ́run kó tún máa bá wa fi san wọ́n ní ẹ̀san olóore lórí ẹ̀. Bákan náà, àwọn òbí tó bí wa, ìdùnnú gbogbo ìgbà, kí Ọlọ́run dákun jọ̀ọ́ jàre Musa ń bá wa ṣe fún wọn. Àlékún àgbọ́yé nípa àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn, kí Ọlọ́run dákun jọ̀ọ́ jàre Musa ń bá wa ṣe fún wọn. Biramati ya arhamar rahimin. Gbogbo wa náà tá à ń papọ̀ kẹ́hìn láàyè, kọ́lọ́n kó gbàdúrà gbogbo wa. Pàápàá jùlọ àsìkò tí a tún wà yìí tó yẹ kí ẹ̀dá wa máa lékún nínú àwọn iṣẹ́ olóore, gbogbo àwọn ìgbìyànjú kálukú wa, Ọlọ́run dákun jọ̀ọ́ jàre Musa gbà á lọ́wọ́ wa o, kó tún fún wọn wá sí níbi àwọn tó bá kù sí. Biramati ya arhamar rahimin. Ká tó máa lọ nínú àdíìsì wa tí a máa ń kà, nínú àwọn nǹkan tí a gbọ́dọ̀ jẹ́ kó pọ̀ lásìkò tá a wà yìí, ká pọ̀ ní àdúrà, ká jẹ́ ká àdúrà ó pọ̀. Bí ìbáàdà náà ti pọ̀, bẹ́ẹ̀ náà ni ká máa bẹ lọ́hùn lórí gbogbo àwọn nǹkan tá à ń fẹ́ nínú ìgbésí ayé wa àtàwọn eléyìí tá a fẹ́ mọ́ nínú ìgbésí ayé wa, kí Ọlọ́run kó bá wa gbé kúrò. Àsìkò yìí nígbà àdúrà máa ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ pọ̀, pàápàá jùlọ látara kí Ọlọ́run kó ṣàmójúkúrò fún wa níbi àwọn àṣìṣe wa. Ìyá wa Aisha radiyallahu anha ọlọ́ba anabi sallallahu alayhi wa sallam pé ìrẹ́ anabi, òru Laylatul Qadri ta lọ́wọ́ àánú mẹ́wàá gbẹ̀yìn, tó bá tiẹ̀ wá dé bá mi láyé, kí ni nǹkan tí màá sọ? Anabi ní kó máa sọ yìí pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Kẹ́límà yìí káwa náà ojú kọ́ pọ̀, kì í ṣe kẹ́límà tá a mọ̀ tẹ́lẹ̀ náà ni. Ìtumọ̀ rẹ̀ náà ni wípé Allahumma, ìrẹ́ Ọlọ́run, innaka afuwwun, ìrẹ́ lọ́ba àmójúkò, tuhibbul afwa, ó sì nífẹ̀ẹ́ kọ́ ọmọ sàmójúkò fún ni, fa'fu anni, sàmójúkò tèmi náà. Ẹ̀rí kẹ́límà yóò pọ̀ ọ̀jẹ̀ dandan kéèyàn bu 300 yíyí bá ti lágbára, gbogbo ìgbà tí yẹn bá ti lágbára, ìgbà tí yẹn bá ti rántí, kéèyàn gbìyànjú kéèyàn máa ṣe kó pọ̀. Àbẹ́lẹ̀ bàtà lánàá ní ẹ̀kọ́ lọ́nkọ́ ṣàforíjì fún wa. Àdìsí tí a máa kà ní àárọ̀ yìí, inú àdìsí àfàwà Abu Hurairah náà ni. Ṣùgbọ́n ká tó lọ, ká má gbàgbé tí a kà gbẹ̀yìn, àwọn náà ni èyí tí ń sọ fún wa yìí pé kéèyàn ṣọ́ra láti lè máa parọ́ mọ́ ànábì sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bó jẹ́ pé kò yẹ ká parọ́ mẹ́lòmíì náà, ṣùgbọ́n títa ànábì òun tún léwu ju gbogbo ẹnikẹ́ni lọ, torí pé ànábì jẹ́ ẹni ó jẹ́ nìkan tó ṣe wípé Ọlọ́run fi ta kókó àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn tó dà gẹ́gẹ́ bí rẹ́fẹ́rẹ́nsì fún wa, tó jẹ́ pé a máa tọ́ka sí pé ànábì ló sọ báyìí. Tá ànábì bá sì ti sọ, ó ti dájú wípé nǹkan tá a gbọ́dọ̀ máa fi gbé àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn wa lé lórí ni. Torí ìdí eléyìí, téèyàn bá sọ pé ànábì sọ nǹkan kan tá ànábì ò sọ bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé òun tọ̀ òun lọ dáadáa lẹ̀ míì nínú àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn, ó tún wá parọ́ mọ́ ànábì. Ewu tó wá wà ń bẹ́ẹ̀, ànábì sọ fún wa pé irú ẹni bẹ́ẹ̀ yóò jẹ́ okùnfà tó ń tọ̀ wọ́n fi jẹ́ kan nínú ọmọ náà, kódà kó ń tọ̀ wọ́n ti lọ lè mú ibi tí ó di sí kalẹ̀ nínú náà. Ìyẹn gẹ́gẹ́ bá ànábì sallallahu alaihi wasallam bó ti sọ̀rọ̀ náà. Àdìsí lè tá a máa kà láàárọ̀ yìí, òun náà jẹ́ kan nínú nǹkan tó yẹ kí mùsùlùmí ó máa ronú sí lọ́pọ̀lọpọ̀ gbà látara lílọ bíbọ̀, látara gbogbo ìṣe wa, a gbọ́dọ̀ máa kíyèsí àdìsí náà. Ànábì sọ fún wa, ani Abi Hurairata radiyallahu anhu qala anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala man da'a ila huda kana lahu min al-hajri mithlu ujuri man tabi'ah la yanqusu dhalika min ujuri in shay'a wa man da'a ila dalalah kana alayhi min al-ithm mithlu athami man tabi'ah la yanqusu dhalika min athami in shay'an. Akhrajahu Muslim. Àdìsí yìí ó jẹ́ ìpìlẹ̀ kan tó yẹ kí mùsùlùmí máa gbé síwájú lórí gbogbo ìdáwọ́lé tó bá fẹ́ dáwọ́lé, pàápàá jùlọ tó bá ti ní òun ṣe papọ̀ mọ́ àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn. Yálà bí ó sì ní òun ṣe papọ̀ mọ́ àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn tó yẹ pé àlámọ̀rí ọ̀rọ̀ ayé náà ni, ó gbọ́dọ̀ ronú lórí ẹ̀ pé kí ni ibi tọ́rọ̀ yẹn tí ó yọrí sí. Torí pé nínú kó yọrí sí dáadáa, àbí kó ṣe pé tóun ọ̀bá sí láyé má, kí ni nǹkan táwọn èèyàn máa ṣe lórí ẹ̀.
Àdìsí ìfẹ́ jẹ́ ká mọ̀. Tó bá yẹ pé tóun ọba ti sí láyé má, nǹkan yẹn dáadáa ní ó máa bí. Èèyàn gbọ́dọ̀ ronú lórí ẹ̀, kéèyàn kọra mọ́, kéèyàn sì máa ṣe. Téèyàn bá sí láyé mọ́, nǹkan yẹn lè padà máa bí aburú. Bí bá ti ń bí aburú náà, èèyàn máa jẹ. Òun làdìsí ìfẹ́ sọ fún wa. Ànábì ní manda ìlà ùdá, gbogbo ẹni tó bá pèpè síbi tó jẹ́ ojú ọ̀nà mà, ojú ọ̀nà dáadáa táwọn yẹn ń tara rẹ̀, tí wọ́n ń tara rẹ̀ rí ìmọ̀nà. Ànábì ní kana lahu mithlu ajri, Ànábì ní kana lahu minal ajri, ó ń tọ̀ wọ́n máa ní ládàá látara tó ṣe yẹn. Kódà mithlu ujuri man tabi'ahu, irú ládàá táwọn tí bá tuntun tẹ̀lé ìlànà yẹn náà bá tún gbà, yóò tún máa gbà. Abẹ́rẹ́ báyìí, la yanqusu dhalika min ujurihim shay'an. Tí ládàá tá a máa wá tún lọ lè fún ẹni tó jẹ́ foundation, ẹni tó kọ́kọ́ ṣe nǹkan yẹn táwọn èèyàn fi ń ṣe yẹn, ládàá táwọn tí ń ṣe yẹn náà kò ní dínkù, bẹ́ẹ̀ náà sì ni kò ní pa tiẹ̀ náà la. Báwọn tó ń bá tuntun ní ládàá, òun náà máa ní ládàá. Eléyìí so máa dé tètè kà níjọ́ níyì pé ẹni tó bá ṣe nǹkan kan tó dà gẹ́gẹ́ bí sọ́dákọ́tù járíà, abẹ́ni tó ní ìmọ̀ tó fi mọ̀ rẹ̀ wúlò, gbogbo àti ìmọ̀ yẹn bá ti ń sàǹfààní fáyàn, bóun bá ti ṣe láyé mọ́, ládàá wọn lọ dìbà. Ẹ rí i pé ó so mọ́ra wọn, ó sì jọra wọn. Torí di eléyìí, kó ń kálukú ronú pé nǹkan tóun ó gbé kalẹ̀ tó yẹ pé tóun ọba sí láyé mọ́, àbí òun sì ń bẹ láyé náà ni, ṣùgbọ́n tọ́jọ́ ti gorí ọjọ́ lórí ẹ̀, kí ni àwọn nǹkan tí nǹkan náà máa bí. Bákan náà, Ànábì ní man da'a ila dalala, gbogbo ẹni tó bá pèpè lọ síbi àánú, kana alayhi minal ithmi, ẹ̀ṣẹ̀ ó máa bẹ fún lórí tó ṣe yẹn, mithlu àdáàmì man tabi'a, irú ẹ̀ṣẹ̀ tó tún bẹ fáwọn tí bá ń tẹ̀lé ìlànà tó là kalẹ̀ yẹn náà yóò tún máa wà fún. La yanqusu dhalika min athami shay'an, a sì ní dín ẹ̀ṣẹ̀ tí wọn kù tá a pé tẹ̀sẹ̀ tiẹ̀ títí wọn láàgbé lóhùn rárá. Báwọn tó ń bá ti ń gba ẹ̀ṣẹ̀ títí wọn, bẹ́ẹ̀ náà ni kọmíṣàn tó máa lọ lè báwọn náà. Àbẹ́rẹ́ nǹkan báyìí. Torí ìdí eléyìí, mùsùlùmí gbọ́dọ̀ ronú lẹ́ẹ̀mejì kó tó ṣe nǹkan kan pé tí mo fẹ́ ṣe yìí o, kí ni àtibọ̀tán rẹ̀, kí ni àwọn nǹkan tó lè máa jáde ńbẹ̀? Torí pé tí bá ti ń jáde ńbẹ̀, tó bá ti jẹ́ póore ní orí òun dáadáa rẹ̀ yóò máa lọ lè kàn wọ́n náà. Tó bá jẹ́ pé aburú bá ní, aburú yẹn náà yóò máa lọ lè kàn yàn. Kó kálukú náà ká wòye àwọn tí ń ṣẹlẹ̀ láyé lóde òní. A kọ́kọ́ rí i pé ní ọkùnrin kan náà ló kọ́kọ́ dirun táwọn èèyàn fi ń dirun lónìí. A kọ́kọ́ rí i pé ọkùnrin kan ló kọ́kọ́ fi yẹtí sétí tó fi di wípé àwọn ọkùnrin náà ń fi yẹtí sétí lónìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn aburú wọn yẹn. Lẹ́yìn tó sì jẹ́ sí pé ní ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam ó wà lórí ilé náà pé gbogbo ọkùnrin tí bá ti ìbínú Ọlọ́run kó máa bá gbogbo ọkùnrin tí bá ti ń ṣe ìṣesí kan nínú ìṣesí tá a mọ̀ pẹ̀lú àwọn obìnrin, ìṣesí tá a mọ̀ pẹ̀lú obìnrin, obìnrin ní dirun, ìṣesí tá a mọ̀ pẹ̀lú obìnrin, obìnrin ní fi yẹtí sétí. Bẹ́ẹ̀ náà ni ìdàkejì rẹ̀ náà tó jẹ́ pé obìnrin tóun náà kọ́kọ́ ṣe kọ́sì kan náà kọ́sì ọkùnrin tóun náà kọ́kọ́ dá alẹ̀ táwọn èèyàn wá fi ń kọ́sì ìlànà tiẹ̀ náà, bóun ti lẹ́sẹ̀ lórí tó ṣe ń jọ́kìnrin àná o, bẹ́ẹ̀ làwọn tí wọ́n bá ń ṣe lónìí náà máa lẹ́sẹ̀. Bí àwọn tòun bá títún wá ń lẹ́sẹ̀, kọmíṣọ̀n tó máa lọ lè bá wọn, kò ní mọ lórí tóun kọ́kọ́ ṣe ń jọ̀hún mọ́. Torí ìdí eléyìí, kó kálukú wa náà ká ronú lẹ́ẹ̀mejì lórí gbogbo àwọn nǹkan tá a bá ṣe. Abẹ́lẹ́ bàtà alá nínú àánú ẹ̀, kọ́lọ́n kó tún gbogbo wa náà ṣe níbi tí a bá kù sí, ká sì gbìyànjú bí ó sì jẹ́ sí wípé ntàwa náà ó gbé kalẹ̀, ntàwọn èèyàn máa ṣàǹfààní ńbẹ̀ tí ó sì máa jẹ́ oore, tí wọ́n máa tọ́ka sí pé lágbájá ló kọ́kọ́ ṣe nǹkan báyìí ní dáadáa, léyìí tí ó sì ní rẹ́fẹ́rẹ́nsì nínú àtọ̀dọ̀ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú òfin ẹ̀sìn wa, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ànábì ló sọ bẹ́ẹ̀, àbáwọn ẹni rí ṣáájú àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ látara àgbọ́yé ọ̀rọ̀ wọn lórí ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam. Abẹ́lẹ́ bàtà lánàá ní kọ́lọ́n kó tún gbogbo wa náà ṣe, kó sì gba àwọn ìjọsìn wa lọ́wọ́ wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.